Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa, kú ojúmọ́, kú ojúmọ́ rè, ojúmọ́ tó tún mọ́ wa lónìí, ojoojúmọ́ ayọ̀, ojoojúmọ́ dùnú, ojoojúmọ́ ìgbéga láṣẹ Elédùmarè. Èyí náà la fi ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV pátápátá wípé ẹ káàárọ̀. Ọdẹ òdùn bí kò dá mi lójú wípé ọ̀dẹ́ dùn torí àwa àwà dáadáa, ó sì dá mi lójú pé ẹ̀yin náà wà dáadáa bí àwa náà bá ṣe wà dáadáa lápá bíbá yìí. Orí àkọ́tún ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, òun náà ni àtúbalẹ̀ gbùdẹ̀ sí ní àárọ̀ òní yìí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá, gẹ́gẹ́ bí ìṣe wa, ẹnibi tẹ́ ti máa máa pàdé wa, tá a máa fún yín ní àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lábala ọ̀dọ́ ti tèmi, níbi tí Fẹ́lẹ́ Sport náà tí ó máa fún yín ní ìròyìn tó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá. Tí tàárọ̀ níyìí kò tún níyà lára ọ̀tọ̀, ṣùgbọ́n yóò tún mú àrà tuntun, yóò tún mú wá gẹ́gẹ́ bí àwọn ìròyìn tó ń ṣẹlẹ̀ lóní yàjóyàjó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá nǹkan fìdílé láàárọ̀ níyì, ẹ má kúrò ńbẹ̀ nítorí àwọn ìròyìn tàárọ̀ ní tẹ̀ bá ń gbọ́ wípé ó ń gbóná fẹlifẹli, òun náà ni àwọn ìròyìn yìí o. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, òye lẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi, olómi ọgbọ́n náà èèyàn ń pè mí, ọmọ ara akíní ní màjọ méjì ọmọ ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í sì ní ọba àròyìn ti BGI TV fásitì yìí ná. Ẹ̀ òun náà ní láǹkìyìn wípé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Ẹ já mọ́ fún yín làwọn kókó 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 eléyìí tí ó súyọ nínú ìwé ìròyìn láàárọ̀ níyìí, eléyìí tá a máa náǹfààní láti wọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nígbà tá a bá padà dé látòrí pápá lọ́hùn. Àmọ́ kó tó di wípé a lọ sórí pápá, ẹ jẹ́ fún yín láwọn kókó rẹ̀ kẹ́ fi sọ́wọ́ òsìn, kẹ́ máa yẹ̀ wò kó máa jáwọ́ jásẹ̀ nínú yín, kẹ́ bá máa kún mẹ́kẹ́ lè mọ̀ wọn kan tá a máa bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ nìyí. Nínú ìwé ìròyìn Platform Times, àkọsílẹ̀ ló mà ti fi hàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ látọwọ́ àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè wa Nàìjíríà pawọ́pọ̀ pẹ̀lú àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Ọ̀yọ́, iyùn NEMA àti OYSEMA, òun náà ló máa papọ̀ tí wọ́n sì ṣiṣẹ́ ìwádìí tí wọ́n rí wípé bí òjò ṣe rọ̀ àti bí àrá ṣe sán ló ti bà ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá tó pọ̀ níye, àwọn dúkìá oní mílíọ̀nù náírà ló bà á jẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àrá bà ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá kan jẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Òun náà ni ìròyìn tí ìwé ìròyìn Platform Times ló gbé jáde lápá abẹ́yẹn. Ó fẹ́ dàbẹ́ ní wípé àwọn àjọ EFCC wọ́n mà ti ń ṣòro bí agbọ́n báyìí o. Kódà wọ́n ti di ìdá olójú méjì tí ò fẹ́ dá ẹni tó dá, tí ò fẹ́ dá mọ̀mọ́ o. Kẹ̀ má sì gbàgbé pé ẹni tó jẹ́ alága fún àjọ EFCC ọ̀hún náà, ìyún Ọ̀la, ló ti ṣèlérí wípé gbogbo àwọn tí adé ìwà àbàjẹ́ bá símọ́ lórí làwọn máa fi kélé òfin gbé. Ní báyìí, ilé ẹjọ́ ti yọ̀ǹda fún àjọ EFCC wípé ẹ gbà àṣẹ kẹ́ ẹ lọ gbé ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kogi, Yahaya Bello. Kódà lónìí yìí ni wọ́n sọ pé wọ́n máa gbé jantolo. Àjọ EFCC ó di kọ́ máa wọ́ òun náà, kọ́ máa wọ́ tuuruturu lórí kó wá máa jẹ́jọ́ lórí kí ni wọ́n fi gbé lórí ẹjọ́ wo ló fẹ́ jẹ́, ìgbà wo ló ti ń wá bọ̀. Ó di inú ìwé ìròyìn Platform Times láàárọ̀ ní. Ó sọ ọwọ́ ìròyìn Platform Times ní àárọ̀ òní yìí o. Bí a ṣe ń gbóṣùbà káre fún iléeṣẹ́ ìyún ilé ìfọpo Dangote, eléyìí tí wọ́n ń gbìyànjú àti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà.
Àwọn amòòkùnṣìkà kan rèé eléyìí tó jẹ́ wípé àwọn okùn wáyà tí ń gbéná wọlé tó ń pè ń kébù ni wọ́n ń lọ jí kó ní ilé ìfọpo Dangote, tó jẹ́ wípé àwọn ọmọ ogun tún ni wọ́n. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti wá rọ́wọ́ tó wọn báyìí wípé ẹ̀yin tẹ́ ẹ mòfin, tẹ́ ẹ tún ṣòfin, tẹ́ ẹ ń ṣa nífàsẹ̀, tẹ́ ẹ ń da dùbúlẹ̀ tó jẹ́ kẹ́ ẹ mọ́ gbófinró, ọwọ́ ojú wọn ti ń ṣẹ́jú pàkópàkó báyìí. Nínú ìwé ìròyìn Punch, Gani Adams, Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, olórí ogun pátápátá ilẹ̀ Yorùbá, ó ti jáde wá sọ̀rọ̀ lórí ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ gbogbo. Ó ti rọ Ilé Ìgbìmọ̀ Asòfin àgbà àti Ilé Ìgbìmọ̀ Aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí pé ẹ wo, ẹ lo kánàkò lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ àwọn ọlọ́pàá yìí, ẹ jẹ́ kó yá ló ní kọ́mọ́ kébé o. Ìbà Gani Adams òun náà ló ń sọ eléyìí jáde nínú ìwé ìròyìn Punch. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ẹ gbọ́. Ṣé ẹ gbàgbé wípé wọ́n ti sọ wípé yóò tó ọdún 2, nígbà tí wọ́n ní yóò tó ọdún 2 tí yóò gbọ́ orílẹ̀-èdè Nàìjíríà fún ìdásílẹ̀ eléyìí? Ìgbà yìí náà ni Gani Adams máa wá jáde. Ẹ gbọ́ bàbá wọn náà ẹ̀kúnrẹ́rẹ́ yẹn. Látàrí làásìgbò eléyìí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kano, níbi tí wọ́n ti tí ọ̀rọ̀ kan ti ń jẹyọ jáde pé bóyá wọ́n yọ Ganduje o àbí wọ́n yọ Ganduje nínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ wò bí ọ̀rọ̀ ti sọ́ra rẹ̀, ìyàwó ti ná mọ́kọ, ilé ẹjọ́ ti fẹsẹ̀ múlẹ̀ pé Ganduje o ò gbọ́dọ̀ fira rẹ̀ wọ̀n gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC mọ́. Kí ló wà dé? Ẹni tó jẹ́ ẹni àkọ́kọ́ tó jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC. Ó dínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní tẹ́tí gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ láàárọ̀ òní yìí. Ẹ lẹ́yìn ọjọ́ Ìṣẹ́gun ní Ilé Ìgbìmọ̀ Asòfin ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n ṣe ìdásílẹ̀ àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 13 kan tí wọ́n máa máa ṣe ìtọpinpin iṣẹ́ ìwádìí lórí ìṣèjọba gómìnà àná ní ìpínlẹ̀ ọ̀hún náà, Malam Nasiru El-Rufai. Ẹ̀ wá gbọ́ báyìí, ẹni tó jẹ́ abẹnugan lẹ́gbìmọ̀ asòfin ọ̀hún náà ó ti pariwo síta wípé ọmọ El-Rufai èyún Bello níṣe ní wá dúnkokò mọ́ òun, kódà ó dá a padà fún un wípé kó jáwọ́ dúnkokò eléyìí tí ó ń dúnkokò mọ́ òun yìí. Ìwé ìròyìn Daily Post òun náà láti ti gbọ́ ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí láàárọ̀ yìí ó mà fẹ́ ṣe bí ẹni ta kókó. Ẹ̀tú wá gbọ́, àwọn tó jẹ́ òṣìṣẹ́ ní ọgbà àtúnwàṣe wọ́n ti ní wọ́n ti gbé Bobrisky o, wọ́n ti gbé kúrò ní ọgbà àtúnwàṣe Ìkòyí, ó di gbìí kirikiri náà ni wọ́n gbé lọ báyìí. Ẹ ó gba graduation náà ni pé yóò máa wọṣọ graduation kirikiri pa ẹ̀ báyìí, òun náà ni ó padà wá forí dólẹ̀ sí o. Ẹ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyè, àìtẹ́yíká là á fọwọ́ bò, èèyàn kì í kéré nídìí nǹkan rẹ̀. Bí bàbá kéré bàbá tóbi, baálé náà lápọkùnrin nínú ilé o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti padà jáde gbangba gbangba wá sọ̀rọ̀ lórí gbogbo àwọn tí wọ́n fẹ́ máa dà lóru fẹ́ dìtẹ̀ gbàjọba tí wọ́n pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá Nation. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ wípé gbogbo àwọn tó ń dúnkokò mọ́rílẹ̀-èdè Nàìjíríà lórí ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá Nation, gbogbo yín pátápátá báyìí, ẹ ṣe kí ni o, ẹ fìmú fẹ́ra, kódà ẹ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ tóru ó tún sì mọ́ ọmọ yín. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló sọ bẹ́ẹ̀ láàárọ̀ nìyí. Àwọn òròyìn wọ̀nyí òun náà la máa máa náǹfààní láti máa tẹnubọ̀ nígbà tá a bá wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ṣùgbọ́n ẹ já lọ sókè lọ́hùn-ún ká lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ Sport, ká lọ gbọ́ ìròyìn nípa ti eré ìdárayá. Àlọ́ kábọ̀ náà nìṣó lórí pápá.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ Bá ti láǹfààní láti máa gbọ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV, ọdẹ òdùnbí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba yá láti tó tún máa rí ọjọ́ bọ̀ láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ ọlájọ́ bẹ̀rẹ̀ ọdún yìí, ṣùgbọ́n wọn kò láǹfààní láti bá wa débi tá a dé dúró yìí. Àfihàn wọn àfihàn gbórúkọ Ọlọ́run ga ni. Ẹ káàbọ̀ sábàlá ta pè ní láti orí pápá BGI TV. Abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín láwọn ìrìn eré ìdárayá lọ́lọ́kọ̀ òjọ̀kan kétí yín má bàdí sí àwọn ìrìn àwọn tó ti bá wa sóde láàárọ̀ yìí. Ṣe ti ṣeré ìdárayá láàárọ̀ yìí? Ẹ gbìyànjú kẹ́ ṣeré ìdárayá torí pé àwọn aṣàgọ́ ara yín láǹfààní púpọ̀. Ó yá, òdú ni mímì kì í ṣe àìmọ̀ fólókó, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ́ ìgbádùn eré ìdárayá èyí tí ìròyìn ẹ̀ ti wá sí òde láàárọ̀ yìí. Ó yá, ẹ tí mo bá ti máa ń ṣe ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde, ẹsẹ̀ kùkú grassroots láti máa jọba yìí lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, Nigeria Premier Football League, níbi tọ́rọ̀ dé dúró báyìí. Enugu Rangers òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti dúró sókè téńté o, wọ́n fẹ́ kúrò ní ipò kíní mọ́ lẹ́yìn tí wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Abia Warriors pẹ̀lú àmì ayò 3-7 lọ́jọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a wà yìí ní pápá ìṣeré Nnamdi Azikiwe ní ìlú Enugu, ló fi di wípé wọ́n di èrò òkè téńté ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Kò tán síbẹ̀ o, bákan náà ni ẹnìkan, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ti fi ọ̀pọ̀ ìgbà da ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, Enyimba, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Heartland tí wọ́n wẹ̀ nínú omi òkun ìfàsẹ́yìn, yẹn relegation, àwọn náà wọ́n pẹ̀lú àmì ayò 1-0 láti rí pé àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n rí ọwọ́ mú ní ibi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Sporting Lagos, wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Sunshine Star tí wọ́n wá láti ìlú Àkúrẹ́ ní pápá ìṣeré Mobolaji Johnson ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fi ìyà jẹ wọ́n pẹ̀lú àmì ayò 1-0. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lápá abẹ yẹn. Ẹ wò ó, kò wá tán síbẹ̀ o, ìfẹsẹ̀wọnsẹ̀ méjì mìíràn tó tún wáyé òun ni bí ikọ̀ 3SC ṣe ṣe bẹ́ẹ̀ bí wọ́n ṣe na ikọ̀ agbábọ́ọ̀lù Lobi Stars pẹ̀lú àmì ayò 2-0 ní pápá ìṣeré Lekan Salami Stadium ní ìlú Ìbàdàn láti bọ́ sí ipò kẹrin lórí tábìlì ìdíje orílẹ̀-èdè Nàìjíríà. Rivers United, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Plateau United pẹ̀lú àmì ayò 3-1. Báyìí ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ rèé nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Bendel Insurance náà, àwọn náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n wá láti ọwọ́ ẹ̀yìn láti na ikọ̀ agbábọ́ọ̀lù Kano Pillars pẹ̀lú àmì ayò 2-1. Ẹ wá ohun tó yanilẹ́nu nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ ni pé lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin tí wọ́n ti gbá, alákọ̀ọ́kọ́ rèé tí wọ́n máa jáwé olúborí. Báyìí ní gbogbo ẹ̀ ṣe lọ. Akwa United náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jẹgba lọ, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Niger Tornadoes pẹ̀lú àmì ayò 4-1. Báyìí ní gbogbo ẹ̀ ṣe rí. Ikọ̀ Niger Tornadoes yìí, Akwa United, bó tilẹ̀ jẹ́ pé wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-1, ìyẹn ò ní pé kí wọ́n kúrò ní agbègbè ìfàsẹ́yìn, ìyẹn relegation. 18th position ni wọ́n wà lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ sí òkè òkun kí a máa fi tó yín létí wípé ǹjẹ́ jẹ́ mọ̀ pé Victor Boniface òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fa orúkọ rẹ̀ sókè pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn tí ó ṣeéṣe kí wọ́n máa mú níbi ìdíje líìgì German Bundesliga lákòópọ̀, wípé àwọn agbábọ́ọ̀lù 11 tí wọ́n ṣe dáadáa jù ní sáà tí a wà yìí níbi ìdíje líìgì náà. Ẹ má gbàgbé, nǹkan tó lè dí agbábọ́ọ̀lù yìí lọ́wọ́ láti má rí àmì ẹ̀yẹ náà gbà òun ní ìfarapa èyí tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ní tó jẹ́ kó jókòó fún oṣù bíi mélòó kan. Ṣùgbọ́n tí ò bá ṣe tìyẹn ni Victor Boniface yìí, ó yẹ kí òun náà rí àmì ẹ̀yẹ gbà. Èmi ò tí ì sọ wípé wọn ò tí ì fún un, ṣùgbọ́n ó sì wà lára àwọn ènìyàn tí wọ́n ti fà lọ́wọ́ sókè. Ẹni tó ti gbá góòlù 11, yẹn 11 goals wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Bayer Leverkusen. Òun àti àwọn agbábọ́ọ̀lù bíi Harry Kane láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich àti àwọn agbábọ́ọ̀lù mìíràn ni wọn yóò jọ máa figagbága fún ipò yẹn ní iwájú, èyí tí wọ́n pè ní the Bundesliga Team of the Season. Bákan náà, ẹ jẹ́.
Jẹ́ kí n sọ di mímọ̀ fún yín, kí n yànnà náà fún yín dáadáa pé goalkeeper kan ni wọn yóò máa mú, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn yẹn defender mẹ́rin, three midfielder, àwọn agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn, wọn á sì mú àwọn agbábọ́ọ̀lù ọwọ́ wájú àtàmátàsé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn olólùfẹ́ àti àwọn ènìyàn bíi ikọ̀ agbábọ́ọ̀lù àti àwọn ògbóǹtarìgì èèyàn ni wọ́n máa ṣe bí wọ́n ti máa ń ṣe tẹ́lẹ̀ nípa dídìbò fún àwọn ẹni tí wọ́n bá fẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù yẹn náà. Ó yá, jẹ́ ká lọ sọ́dọ̀ Victor Osimhen. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Steve Nicol, òun ló ti sọ di mímọ̀ wípé òun rọ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool láti tètè ṣe bẹ́ẹ̀ kí wọ́n lọ ra Victor Osimhen wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, àti pé òun gangan ló yẹ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n lè fi rọ́pò Mohamed Salah, ẹni tó ṣeéṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní ìparí sáà tí a wà yìí. Ẹ má gbàgbé pé ọ̀rọ̀ awuyewuye ni ó ti ń ṣẹlẹ̀ nípa ti Mohamed Salah àti ọjọ́ iwájú rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, níbi tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan láti ìdíje Saudi Pro League níbi tí wọ́n ti ń ṣẹ́wọ́ sí pé kó máa bọ̀. Ẹ má gbàgbé pé Al Ittihad wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbowó ńlá kan kalẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní oṣù kẹsàn-án ọdún tó kọjá, ṣùgbọ́n gbogbo ẹ̀ pàbó ló já sí nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool wọn kò yọ̀ǹda rẹ̀. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídùn yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal ni wọ́n tuntun ṣe bẹ́ẹ̀, ni wọ́n tuntun darapọ̀ mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Saudi Arabia láti rí pé àwọn náà rí Mohamed Salah, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ Chelsea, àwọn náà rí gbé wọlé. Ní kò yìí ló wá rọ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool pé ẹ wò ó, tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ yọ̀ǹda rẹ̀ níparí sáà tí a wà yìí, Victor Osimhen ní kẹ́kọ̀ọ́jú àfojúsùn yín sí o láti rí pé ẹ gbé wọlé, òun ló lè ṣe o fún yín tí ẹ bá fẹ́ mọ ààlà tí Mohamed Salah filẹ̀ kí o tó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí ọ̀rọ̀ kàn. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Juventus àti Cristiano Ronaldo. Ẹ má gbàgbé wọ́n ti ń jọ fa ọ̀rọ̀ kan bọ̀ níbi tí Ronaldo ti sọ pé wọ́n jẹ òun lówó tó pọ̀, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, ilé ẹjọ́ ti bá wọn yanjú ọ̀rọ̀ náà o. Wọ́n ti pa á láṣẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Juventus láti lọ san owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ tí iye tó mílíọ̀nù 9.7 euro fún Cristiano Ronaldo. 9.7 million ni wọ́n ti ní kí wọ́n lọ san fún Ronaldo báyìí gẹ́gẹ́ bí owó àjẹ́lẹ̀ àtàwọn owó àjẹmọ́nú èyí tó tọ́ sí lásìkò tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus, ìyẹn lọ́dún 2020 sí ọdún 2021, gẹ́gẹ́ bí ilé ẹjọ́ tó fìdí kalẹ̀ sí ìlú Italy ṣe kéde rẹ̀ ní àná ọjọ́rú. Ilé ẹjọ́ tí wọ́n pè ní Court of Arbitration, àwọn ni wọ́n sọ di mímọ̀ níbi tí Ronaldo ti ké gbàjarè lọ bá wọn pé ikọ̀ agbábọ́ọ̀lù Juventus wọ́n jẹ́ òun lówó tó pọ̀ dáadáa, ṣùgbọ́n òun kò ní fi owó náà sílẹ̀ fún wọn. Eléyìí ló mú ìbẹ̀rẹ̀ wá níbi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ gbéná wojú ara wọn. Bó tilẹ̀ jẹ́ pé Cristiano Ronaldo sọ pé owó náà pọ̀, ṣùgbọ́n nílé ẹjọ́ lánàá wọ́n dá owó náà sí méjì. Èyí tó wá tọ́ sí Cristiano Ronaldo, òun ni wọ́n ní kí ikọ̀ agbábọ́ọ̀lù Juventus kí wọ́n lọ sọ fún Cristiano Ronaldo. Ẹ̀dẹ̀ má gbàgbé pé ọdún 3 ni Cristiano Ronaldo lò ní orílẹ̀-èdè Italy pẹ̀lú Juventus kó tó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ́dún 2021-2022, kó tó di ẹrù tó di gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀rù rẹ̀ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr ní orílẹ̀-èdè Saudi Arabia. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ Cristiano Ronaldo àti Juventus. Ẹ jẹ́ ká lọ síbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tó wáyé lánàá. Nǹkan ṣẹlẹ̀ o. Arsenal, how market, Manchester City, báwo ló ṣe rí? Ẹ wò, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹnìkan tó fi ìtàn balẹ̀, Manuel Neuer. Òun ni aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Òun ló ti nawọ́ sókè tó wọ aṣọ tó dàbí olómi green báyìí. Òun ló ti ń sọ di mímọ̀ pé UEFA ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ fún òun wípé òun tuntun fi ìtàn kan balẹ̀ níbi ìdíje UEFA Champions League látàrí bí ó ṣe ní clean sheet. Tá máa ń sọ̀rọ̀ nípa clean sheet, ẹni tí ò jẹ góòlù rárá fún ìgbà 68, 58 times níbi ìdíje UEFA Champions League. Àná ló pé o nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal níbi ìfẹsẹ̀wọnsẹ̀ UEFA Champions League. Eléyìí ló jẹ́ kí wọ́n sọ di mímọ̀ pé ó ti fọwọ́ rọ́ ẹni tí ń ṣe aṣọ́lé àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Iker Casillas. Ó ti ṣe bẹ́ẹ̀, ó ti fọwọ́ rọ́ òun dà sẹ́yìn. Òun ló ń lé tètè báyìí o gẹ́gẹ́ bẹ́ni tó ní clean sheet jù níbi ìdíje UEFA Champions League. Ní báyìí tí wọ́n já Arsenal pẹ̀lú góòlù kan ṣoṣo tí wọ́n gbá wọlé lánàá, wọn yóò máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní ìpele semi final lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù.
Manchester City. Mò ń bọ̀ lórí ìyẹn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Mikel Arteta. Òun ló ti rọ àwọn agbábọ́ọ̀lù rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dídùn yìí, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn o. Ẹ jẹ́ ká gbé yẹn ti sápá kan, ká tẹ̀sọ́ wájú. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ fún yín ni pé ẹ wò ó, oró tí wọ́n da yín yẹn, ẹ fi bu omi rin ìgbìyànjú yín láti rí pé ẹ gba ife ẹ̀yẹ English Premier League ní sáà tí a wà yìí. Mikel Arteta ló fi ọ̀rọ̀ eléyìí rọ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lẹ́yìn tí wọ́n já kúrò níbi ìdíje UEFA Champions League lánàá. Nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn fẹ́ wáyé ṣáájú, wọ́n ti rò wípé láti ọdún 2009 tí àwọn ti dé ìpele semi-final gbẹ̀yìn, ó ṣeé ṣe káwọn débẹ̀ lánàá yẹn kí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tó wáyé. Ṣùgbọ́n rírò ní tẹ̀dá, ṣíṣe ní ti Ọlọ́run ni ọ̀rọ̀ náà bá dé lánàá bí wọ́n ṣe já kúrò níbi ìdíje náà. Ẹni tó wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn, Arteta, ló ti wá sọ di mímọ̀ fún wọn pé ó ti ṣẹlẹ̀ o, ẹ jẹ́ ká lọ gbájúmọ́ ìdíje English Premier League. Oró tí wọ́n dá wa yẹn, ẹ jẹ́ ká fi ṣe ohun èlò agbára láti rí ọwọ́ mú níbi ìdíje English Premier League. Ìyẹn ní Arteta sọ. Ẹ jẹ́ kí wọ́n máa sọ di mímọ̀ fún yín wípé níbi UEFA Champions League náà tó wáyé lánàá, ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Lunin, ọmọ orílẹ̀-èdè Ukraine ni o, òun ló ti sọ di mímọ̀ pé risk, ewu tó pọ̀ ni òun nílò láti gbéṣe lánàá nígbà tí àwọn bọ́ sí abala goliwomi kí n gbà sí ọ. Ẹ má gbàgbé pé ní àná yìí ni aṣọ́lé yìí ó mú penalty méjì níbi tí wọ́n ti wọ abala penalty shootout nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹ wò, àmì ayò ẹyọ kọ̀ọ̀kan ló gbá lọ títí tí ìfẹsẹ̀wọnsẹ̀ fi parí. Nígbà tí wọ́n máa dé abala penalty shootout goliwomi kí n gbà sí ọ, ibẹ̀ ni ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ti fi ìdí rẹmi láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-3. Báyìí ni ọ̀rọ̀ ṣe wá dé orí ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ọmọ orílẹ̀-èdè Ukraine, Lunin lórúkọ rẹ̀, wípé ẹ wò ó, ewu tó pọ̀ òun ni mo gbé ṣe lánàá kí n tó mú kí penalty Silva tó tẹ̀ mí lọ́wọ́ àti àwọn nǹkan mìíràn tó fún mi ní àṣeyọrí lánàá. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó ní ṣe pẹ̀lú gbogbo ohun tó wáyé nípa ti UEFA Champions League lánàá. Ẹ wò ó, ní báyìí ẹ̀kọ́ ti ṣojú mímú pé ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund ló máa máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin yẹn, semi-final ti ìdíje UEFA Champions League, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní ìpele semi-final. Ẹ wo, oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti abala tá a pè ní láti orí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Òdú ni mímì, kì í ṣe àìmọ̀ fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dúdú yìí, Fẹ́lẹ́ Sports làwọn èèyàn pè mí. Ẹ̀ nígbà pẹ́nátì wọ́n tún yàn. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n, ẹ má yí kúrò.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ látòkè lọ́hùn-ún. Bá ọ̀lẹ́ ṣe rí gbogbo òṣìṣẹ́ gbádùn ìròyìn eré ìdárayá. Ó dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn rẹ̀. Ẹ gbogbo àwa tá a nífẹ̀ẹ́ sí eré bọ́ọ̀lù, gbogbo ẹ̀ òun náà láti fi tó wa létí bí àwọn kan ṣe ń lọ ní àgbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti ti eré ìdárayá lóríṣiríṣi. Ìjẹ́jẹ́ káwa náà káwa múṣẹ́ wa lókùnkúndùn láàárọ̀ ní ìyé. Àwọn kókó tà ti fún yín tí mo ní kẹ́ fi sí Ọwọ́ òsín ó yá, ẹja máa mú lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì ká máa wá gbọ́ àwọn kúlẹ̀kúlẹ̀ rẹ̀ láàárọ̀ níyì. Ibo ni ìròyìn ó kọ́kọ́ gbé mi gbọ́? Di ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ìwé ìròyìn Platform Times. Ẹ jẹ́ kọ́kọ́ mú àwọn ìròyìn tí ó ti inú ìròyìn ìjáde tó tẹ̀lé mi wá sí ojú gbàgede láàárọ̀ níyì. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ni àjọ tó rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, New National Emergency Management Agency, NEMA, òun náà ni wọ́n ti ṣíṣọ lójú rẹ̀ ní àsìkò yìí wípé àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní agbègbè tí wọ́n pè ní Ìrẹsà Apá níjọba ìbílẹ̀ Sùúrù Lérè ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ló jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìgbé tó lé ní 300 ó lé ní 1,000 ní iye, òun náà ni àwọn àrá tàbí òjò ló ti ṣe ọṣẹ́ fún, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan dúkìá tó lé ní mílíọ̀nù mílíọ̀nù náírà ló ti bàjẹ́ sí ọwọ́ àwọn ìṣẹ̀lẹ̀ láabi yìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó ti ọwọ́ àjọ NEMA náà jáde ní ọjọ́rú Wednesday àná yìí ni wọ́n sọ wípé àrá burúkú kan eléyìí tó sàn ní ọjọ́ ajé Monday ọ̀sẹ̀ tá wà nínú rẹ̀ yìí, òun náà ló lọ káàkiri agbègbè yìí ní tó sì bà ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan jẹ́ ní àwọn agbègbè mẹ́fà ní ìjọba ìbílẹ̀ Sùúrùlérè yìí tí ó bà àwọn nǹkan jẹ́. Nínú àgbéyẹ̀wò èyí tí wọ́n gbéyẹ̀wò pẹ̀lú àjọ NEMA pawọ́pọ̀ pẹ̀lú àjọ OYSEMA, yan àjọ tó ń sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n jọ ṣiṣẹ́ ọ̀hún náà papọ̀, ni wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún yìí ló fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn iṣẹ́ láabi tí àrá tó sàn yìí náà ló ṣe ló ṣàkóbá fún àwọn ará agbègbè ọ̀hún náà. Ẹni tó jẹ́ adarí fún àjọ NEMA fún ẹ̀ka gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa, Ọ̀làǹrẹ̀wájú Kasimu náà ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ nígbà tí ó gba àlejò ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Sùúrùlérè ọ̀hún náà, Ọ̀nàrẹ́bù Àìsáyà Adégbìtẹ́. Níbẹ̀ ni ó ti ń gbé ṣàlàyé fún tí wọ́n sì jọ ń gbé yẹ̀wò lórí ọ̀nà àbáyọ tí wọ́n yóò jọ gbé ọ̀rọ̀ ọ̀hún náà gbà. Nínú ìwé ìròyìn Platform Times ọ̀hún náà ni mo ti sọ ṣáájú wípé àwọn àjọ EFCC ni wọ́n wá ti di tamọ́tìyẹ báyìí o. Kódà ni wọ́n ti di wèrèpè tí ò níbì kan àgbámú, ni wọ́n ti di oyin tí ń tani nínú mọ́lẹ̀mọ́ báyìí, nítorí pé wọ́n fẹ́ mọ ọ́n ṣiṣẹ́ o, ká máa gbóṣùbà káre fún ni pẹ̀lú gudugudu méjì àti yàyà mẹ́fà. Kódà àjọ EFCC yìí wọ́n ti lọ sí ilé ẹjọ́ níbi tí wọ́n ti lọ gba àṣẹ látọwọ́ ilé ẹjọ́ gíga tó wà nílùú Àbújá kí àwọn kan lè fún wọn láǹfààní láti lè lọ gbé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kogi, ìyẹn gómìnà Yahaya Bello, wípé kí wọ́n lọ gbé ní ọjọ́bọ̀ tọ́ọ̀sì òní yìí. Tá ò bá gbàgbé, ìròyìn gbé jáde lánàá àbí níjẹta ni wọ́n lọ sí ilé ìgbé rẹ̀ èyí tó wà nílùú Àbújá tí wọ́n lọ ṣe ìtọpinpin àwọn kan. Adájọ́ Emeka Nwite òun náà ni ó ń gbẹ́jọ́ àwọn àjọ EFCC òun náà lẹ́yìn ìgbà tí agbẹjọ́rò wọn Rotimi Oyèdèpò tó jẹ́ ìkan nínú àwọn agbẹjọ́rò àgbà tí ó gbé ẹjọ́ òun náà wá. Bá ò bá gbàgbé wípé láti ìgbà tí Yahaya Bello tó ti kúrò lórí àléfà, òun náà ni àwọn àjọ EFCC ni wọ́n ti ń tọpinpin rẹ̀. Kódà wọ́n tọ̀nà sínú òkùnkùn rẹ̀ kó lè mọ́lẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ gbogbo ọ̀nà láti gbé Yahaya Bello gbogbo ẹ̀ náà ló ń já sí pàbó, débi wípé wọ́n gbé ìgbésẹ̀ lọ́tún àti lósì. Bí wọ́n ṣe gbé ìgbésẹ̀ ọ̀hún náà ló wá mú wọn gba ilé ẹjọ́ lọ lánàá òde òní yìí nílùú Àbújá. Lánàá òde òní yìí náà ni wọ́n ṣe àbẹ̀wò sí ilé ìgbé rẹ̀ èyí tó wà nílùú Àbújá. Nígbà tí wọ́n kúrò nílé ìgbé rẹ̀ ni wọ́n gba ilé ẹjọ́ lọ o, tí wọ́n lọ sọ fún ilé ẹjọ́ pé a fẹ́ gbé lágbájá ọmọ lágbájá o. Kódà látàrí àwọn ẹ̀sùn ṣíṣòwò òlùkùmọ̀kùmọ̀ lásìkò tó wà lórí àléfà gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Kogi fún odindi ọdún 8 gbáko, pé bó ṣe ṣe àwọn àṣemáṣe àti bó ṣe náà wó kan làwọn fẹ́ ṣe ìtọ́pinpin rẹ̀. Kódà káwọn lè ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú rẹ̀. Gbogbo báwọn ṣe ń gbé níṣẹ́ ló ń yọ́ bọ́rọ̀ bí ìgbà tí eyín ò bá fi epo para tí wọ́n wá fẹ́ mu tó wá ń yọ́ bọ́rọ̀ mọ́ wọn lọ́wọ́. Òun náà ni ó wá ń béèrè lọ́wọ́ ilé ẹjọ́, ìyẹn ilé ẹjọ́ gíga tó wà nílùú Àbújá pé ẹ dákun, ẹ fún wa láṣẹ wípé ká lọ fi ọwọ́ òfin ká lọ fi gbé. Ìgbà wọn máa gbọ́ ọ̀rọ̀ náà sọ́tún àti sósì, àdájọ́ òun náà, ìyẹn àdájọ́ Justice Nwite ilé ètò léwájú ẹjọ́ náà ní ọjọ́rú Wednesday, ó ti kéde báyìí, ó ti fún àjọ EFCC Ní agbára àtàṣẹ pẹ̀lú ìwé tí yóò gbà lẹ́yìn wípé ẹ náfààní láti lọ́ọ́ fi kélé òfin kí ẹ lọ́ọ́ fi gbé Yahaya Bello. Ibi ọ̀rọ̀ tó dé sí lórí ọ̀rọ̀ gbígbé Yahaya Bello òun náà nìyẹn o. Bẹ́ẹ̀ mọ̀ wípé bí ìmọ́lẹ̀ bá wà, àwọn kan máa gbénú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀. Láti ìgbà tí ilé ìfọpo ti Dangote tó ti dé, òun náà ní ká gbà wípé àti rí àyípadà rere nínú ẹ̀ka ìpèsè epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, nítorí pé àkọ́kọ́ ọbẹ̀ òun náà ní iléeṣẹ́ Dangote wò wípé àwọn epo dísù òun náà ni wọ́n máa ń lò púpọ̀ láti lè jẹ́ kí àwọn ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó máa tẹ̀síwájú. Látòrí 1,006, wọ́n kọ́kọ́ gbé sí 1,002. Látòrí 1,002 ni wọ́n kéde lọ́sẹ̀ táwọn pé kó wà lórí 1,000 ní ilé ìfọpo yìí náà. Bákan náà, òun náà wá tún wá ní àwọn amòòkùnṣèkà tó jẹ́ wípé àṣẹ̀mí wa lé wọn lọ́wọ́ kógun dé gan lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà la máa ní kí wọ́n lọ máa kọjú ogun kí wọ́n lè máa dáàbò bo àwọn aráàlú. Ó tún wá jẹ́ wípé àwọn ni wọ́n tún wá ń jẹ́ àwọn wáyà tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ìfọpo Dangote ni wọ́n jí yọ. Àmọ́ ẹ má já fọ̀rọ̀ gùn, ọwọ́ pálábá wọn ti ségi. Ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan báyìí náà ń tó lóhùn. Iléeṣẹ́ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n sọ wípé àwọn ti ráwọ́ tó àwọn ọmọ ogun méjì eléyìí tí wọ́n ní ọwọ́ nínú ìwà olè. Olè kan kò nádàpè rárá o, olè báyìí òun náà ni olè ń jẹ́. Àdàpè náà ní ká máa ní ó fẹ́ wọ́n, kò sí pé èèyàn ń fẹ́ wọ́ o, wípé ìwà olè eléyìí tí wọ́n wò tí wọ́n jí àwọn okùn wáyà kan. Nígbà tí wọ́n ń ṣàlàyé wọn, wọ́n ní ìkíní lórúkọ rẹ̀ jẹ́ CPL Innocent Joseph, ìkejì náà jẹ́ FCPL Jacob Gani. Òun náà ni wọ́n ní wọ́n rọ̀wọ́ tó tí wọ́n sì bá àwọn bí wọ́n ṣe kọ àwa, nítorí ìṣe electrician ìmọ̀ ń pa àwọn wáyà wọn, 897 armor cable, òun náà ni àwọn okùn ìfaná eléyìí tí wọ́n rí ní ọwọ́ wọn. Báwo bá sì gbàgbé pé iléeṣẹ́ Dangote ló bẹ̀rẹ̀ iṣẹ́ ní oṣù karùn-ún ọjọ́ 22 ọdún 2023, nígbà tí wọ́n ṣe ìdásílẹ̀ rẹ̀ ní agbègbè Ìbẹ̀jú Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó, ibi tí ó ti ń náfààní láti máa fọ ìfọ epo rọ̀bì eléyìí tí yóò jẹ́ àǹfààní fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó wá jẹ́ adarí fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú alukoro fún àwọn ọmọ ogun lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí, ìyẹn Major General Onyema Nwachukwu, òun náà ló fi àìdùnnú rẹ̀ wọ̀n lórí ìwà burúkú eléyìí tí àwọn ọmọ ogun yìí tí wọ́n wò, èyí tó fi lè jẹ́ kí ó tàbùkù àti kó ta epo sí aṣọ àlà àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà. Ibà Gani Adams, àwọn ọmọ Yorùbá, Ibà Gani Adams jáde, ó mà tún sọ̀rọ̀ kan o. Kí ni Ibà Gani Adams sọ? Ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, èyí tó túmọ̀ sí pé olórí ogun pátápátá fún àwọn ọmọ ológun ní ilẹ̀ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams náà ló mà tún ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹ má jà parọ́ tanra wa jẹ lórí ètò ààbò tí gbogbo wa ń pariwo yìí. Nǹkan kan tó ṣe gbòógì tí ó sì máa jẹ́ àǹfààní fún gbogbo wa pátápátá òun ni wípé kó ní kálukú dánmú ìyá rẹ̀ gbé, kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó ní ọlọ́pàá ìpínlẹ̀ kọ̀ọ̀kan tiẹ̀, látàrí wípé àwọn ọlọ́pàá tó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà wọn ò tí ì kún wọn tó láti lè ṣe ohun tó jẹ́ kí wọ́n máa ṣe o. Ìbà Gani Adams òun náà ló ń fèsì sọ̀rọ̀ tí ẹni tó jẹ́ alága fún ìgbìmọ̀ tó ń rí sí àtúnṣe òfin àti àtúntò àwọn iléeṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ẹ̀ka tó ní ṣe pẹ̀lú àwọn ìgbìmọ̀ tó ní ṣe pẹ̀lú eléyìí ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan Aṣòfin Francis Waive. Tá ò bá gbàgbé, Aṣòfin Francis yìí ló sọ ní ìjẹta àbí lánàá wípé yóò gba orílẹ̀-èdè Nàìjíríà ní odindi ọdún 2 gbáko kí á tó lè sọ wípé a fẹ́ ṣe àtúnṣe ètò yìí.
Tó fẹ́ wọnú òfin wípé a fẹ́ tún òfin ọdún 1999 a fẹ́ tún ṣe, wípé kì í ṣe nǹkan tá a kọ́ lè sùn lálẹ́ àná kádẹ̀ jí láàárọ̀ yìí pé a ṣe o, ká má parọ́ tọra wa jẹ, wípé yóò ná wọn láti oṣù kínní ọdún tá a wà nínú rẹ̀ títí di oṣù tó gbẹ̀yìn nínú ọdún 2025, èyí tó túmọ̀ sí pé odindi ọdún 2 gbáko. Ṣùgbọ́n Ìbà Gani Adams sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé kókókó báyìí là ń ro fàdí tí o àwífúnni kó tó dá ní àgbàjà káàdì ní o. Èmi sọ tèmi o gẹ́gẹ́ bí àgbà olórí ogun nílẹ̀ Yorùbá wípé ohun tá a nílò lọ́wọ́lọ́wọ́ báyìí òun náà ni kí a wo bí ó ṣe, kí a wo bí àwọn nǹkan òun náà bí ó ṣe máa lọ ní ìrọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀ tí wọn yóò sì máa ṣe ìpèsè àwọn ọlọ́pàá tó jẹ́ ti ìpínlẹ̀ gbogbo. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ níyì níbi ọ̀rọ̀ gbédé dúró sí ní ìpínlẹ̀ Kano. Ẹ mọ̀ wípé láti ìgbà tí gómìnà ìpínlẹ̀ Kano, ìyún Abba Yusuf, tó ti jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ ọ̀hún lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú NNPP, ìyẹn ẹgbẹ́ òṣèlú eléyìí tí Kwankwaso tó jáde gẹ́gẹ́ bí ààrẹ fún tó ń díje dupò sí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ká má sì gbàgbé pé Kwankwaso náà ó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kano rí. Ẹ wá gbọ́, látàrí wípé ẹgbẹ́ òṣèlú NNPP ló wọlé ní ìpínlẹ̀ Kano ló ti ń fa kọ́lùkọ́ nínú ẹgbẹ́ òṣèlú NNPP àti ẹgbẹ́ òṣèlú APC, eléyìí tó jẹ́ wípé Abdullahi Ganduje tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Kano ọ̀hún náà tó ti jáde wá. Èyí náà ló mà tún wá ń jẹ́ pé ó máa ń fa wàhálà síwájú sí i ní báyìí o. Láàní ọ̀sẹ̀ yìí òun náà ni wọ́n sọ wípé ẹgbẹ́ òṣèlú APC èyí tí ó kun Ganduje tó ti ṣẹ̀wá gangan, ìyẹn ní wọ́ọ̀dù rẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé omi ò ní ṣàn kó má ní orísun? Orísun Ganduje gangan ni wọ́n sọ pé wọ́n dá Ganduje dúró látàrí kíni? Látàrí ẹ̀sùn tí Abba Yusuf, ìyẹn gómìnà ìpínlẹ̀ Kano ọ̀hún tó wà lórí àléfà lọ́wọ́lọ́wọ́, tó fi kàn wípé Ganduje ọ̀rọ̀ rẹ̀ ó náwó nínú wípé fọ́nrán fídíò kan ilé ìta rí ọ gbangba-gbàngbà wípé òun gbowó àbẹ̀tẹ́lẹ̀, òun gbowó kọ́bẹ́ tó tún jẹ́ owó náírà tó wó dọ́là tó jáde gbangba-gbàngbà sọ́wọ́ àjọ EFCC, tí àwọn àjọ EFCC tí wọ́n ti fojú fò ọ́ dá fún ọ. Èmi ò ní fojú fò ọ́ dá ọ. Kódà ó pe àjọ EFCC wípé ibi ẹjẹ́ ọ̀lẹ̀ kù sí, ẹ padà wá síbẹ̀ kẹ̀ wá máa jẹ́ níbẹ̀. Bẹ́ẹ̀ bá jẹ́ tán, ẹ tún ṣe abẹ́wé, ó ṣeé ṣe kí ọ̀lẹ̀ kó tún wà níbẹ̀ lórí ọ̀rọ̀ Ganduje. Èyí náà ni ẹgbẹ́ òṣèlú APC tètè wá wò pé kójú má ríbi gbogbo ara báyìí, òun náà ni ògùn rẹ̀ ni wọ́n bá sọ pé ọ̀wọ́n yọ kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC. Ọ̀rọ̀ òun náà wá bẹ̀rẹ̀ sí ní jà rìnrìn, ṣùgbọ́n o ní àná ọjọ́rú Wednesday ó di pátápátá là ń fọ́jú kùmọ̀kùmọ̀ báyìí náà ládẹ́tẹ̀ ojú àfọ̀fọ̀tàn ìjà ní dálẹ̀. Ilé ẹjọ́ tó ga tó wà ní ìpínlẹ̀ Kano wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé Abdullahi Ganduje ó gbọ́dọ̀ fi ara rẹ̀ wọ̀n gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Lẹ́jọba Kùsàké tọ́ kò sí ròyìn mọ́ lórí yẹn gbà ilé ẹjọ́ ló ti fi ìdí ẹ̀gbọ́n yẹn náà kalẹ̀. Ẹ wò ó lórí wípé kí wọ́n máa ṣètọpinpin ifá tí wọ́n dà á lẹ̀ fún Yahaya Bello, odù fọ́ọ̀hún náà tó yọ sí Abdullahi Ganduje. Ẹ wò ó lójú ọpọ́n ifá tí wọ́n tún dà á lẹ̀ fún gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀tẹ́lẹ̀ El-Rufai, odù kan náà ló yọ sí gbogbo wọn o, wípé ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan tó lóhun, odù fóhùn ẹ̀yẹn odù fohùn fọlóhun òun náà ni ó yọ sí gbogbo wọn báyìí nígbà tí wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 13 láti ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Kaduna wípé kí wọ́n lọ máa ṣe ìtọpinpin gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà Malam, gómìnà ìpínlẹ̀ ọ̀hún tẹ́lẹ̀ Malam Nasiru El-Rufai lórí bó ṣe gba àwọn owó kan. Ó gba $350 million lọ́wọ́ ilé ìfowópamọ́ àgbáyé. Wọ́n ní wọ́n ní ohun tó fi ṣe ọ̀kẹ́ àìmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan làwọn iṣẹ́ àkànṣe tí wọ́n ní ó tún ṣe tó jẹ́ pé wọ́n ò tún parí rẹ̀, àṣetì báyìí ni bí tọ́jú ẹtì òun náà ni Malam Nasiru El-Rufai ṣe. Ẹ sì wá mọ̀ wípé káàdì tí bá gbọ́ràn là ṣe ń sọ̀rọ̀ ní ojú ọmọ rẹ̀. Ẹ wá gbọ́ o, ọmọ Malam Nasiru El-Rufai tó jẹ́ Bello El-Rufai òun náà ló mà tí jáde o, ló ti ń dúnkokò mọ́ ẹni tó jẹ́ alukoro, ẹni tó jẹ́ abẹnugan fún ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún wípé kí ló dé tó ń dúnkokò mọ́ bàbá mi tó ní òun fẹ́ gbé yẹ̀wò fódìdí ọdún 8 eléyìí tó lò lórí àléfà. Kódà wọ́n sọ wípé ó ń fi àwọn rọ́ọ̀kù bákùngbé ó fi ń ṣọwọ́. Èyí náà ló mú kí ẹni tó jẹ́ abẹnugan fún lẹ́gbẹ̀mọ́ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún náà ló wá jáde, èèyàn ẹni tó jẹ́ ẹni tó ń gbẹnusọ fún Malam Suraj Bamali ló sọ wípé gbogbo àwọn bó ṣe bá a sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X, eléyìí tá à ń pè ní Twitter tẹ́lẹ̀, wípé gbogbo ẹ̀ báyìí eléèbó máa ń pè ní screenshot bí ẹ̀dá rẹ̀ òun náà ni wọ́n ti máa dá o sójú òpó ayélujára. Ibẹ̀ náà lọ́tún wọ́n nà ká lébùsí pé ẹni ìyún Bello El-Rufai ọ̀nà tún wà nínú ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà nítorí pé ó ń ṣojú apá àbìkan ní ìpínlẹ̀ Kaduna ọ̀hún náà ni wọ́n ti ní ẹjọ́ dákẹ́ o, nítorí wípé ẹ bàbá náà ló ṣẹ̀, ọmọ ló wá ń bá bàbá rẹ̀ fẹ́ mọ ọkọ̀ yà báyìí. Àmọ́ àṣírí mọ̀ tuntun tí wọ́n ti ń sọ wípé ó ń fẹ́ mọ dúnkokò mọ́ ẹni tó jẹ́ alukoro, ẹni tó jẹ́ abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Kaduna wọ́n. Ẹ jẹ́ ń kúrò lórí eléyìí nítorí ẹ bá jọ EFCC ò bá lé àwọn kan, àwọn ilégbìmọ̀ aṣòfin alẹ́ wọn ká máa gbóṣùbà kalẹ̀ fún eléyìí tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, bóyá eléyìí gan á máa tẹ̀kọ́ àwọn tó kù lọ́gbọ́n. Ẹ wò Bobrisky ó tún ti gba graduation o, ó kúrò ní Ìkòyí, wọ́n padà gbé lọ Kirikiri. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀fẹ́ jẹ́ káàṣírí tú, àṣírí padà tún sáwọ oníròyìn ó tún sì wà lọ́wọ́. Bá ò gbàgbé wípé lọ́jọ́ 4 oṣù kẹrin ọdún tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni àjọ EFCC ni wọ́n rọ́wọ́ tó Bobrisky o, tí orúkọ rẹ̀ ń jẹ́ Idris Okuneye, tí gbogbo wa mọ̀ sí Bobrisky, tí wọ́n máa ń pè ní Mummy of Lagos, ọkùnrin tó sọ̀rọ̀ rẹ̀ di obìnrin ọ̀sán gan-an eléyìí tí wọ́n fọwọ́ òfin gbé. Lára àwọn nǹkan tí wọ́n kọ síwájú rẹ̀ wípé ó ṣàṣemáṣe pẹ̀lú rẹ̀, òun náà ni wípé ó náwó ní ìnú àpà, wípé bó ṣe ó ná bó ṣe mú àtẹ̀lé ló ná nínú àpà, ó ná ní ìná débi wípé ó tẹ ojú òfin owó orílẹ̀-èdè Nàìjíríà, ó tẹ̀ mọ́lẹ̀ bí kéèyàn máa náwó kó wá máa tẹ owó mọ́lẹ̀ láì tẹ ìbìkítà wípé orílẹ̀-èdè kan òun náà ló ń tẹ̀ mọ́lẹ̀ yẹn, àgbógbó àwọn ọmọ orílẹ̀-èdè ó wá ń tẹ̀ wá mọ́lẹ̀. Èyí náà ló fi mú kí àjọ EFCC wọ́ lọ síwájú ilé ẹjọ́. Ń gba ilé ẹjọ́ wá gbé ọ̀rọ̀ rẹ̀ sọ́tún àti sósìn, lọ́ba rí i pé ó jẹ̀bi, lọ́ba ní ó dá o Bobrisky, ìdájọ́ mi rè. Gbogbo àwọn èèyàn tún jókòó-jókòó, lọ́ba ní lọ́fẹ̀ẹ́ wọn oṣù 6 lọ́ọ́ fi gbára ní kọ̀mọ́kébé. Nígbà tí wọ́n gbé dé agbègbè, nígbà tí wọ́n gbé dé ọgbà àtúnṣe Ìkòyí, òun náà ni wọ́n sọ pé wọ́n ṣe àyẹ̀wò rẹ̀ wípé bóyá ó ti yí ẹ̀yà ara rẹ̀ padà sí tobìnrin ní tòótọ́, ṣùgbọ́n òtún bá ń tẹ́ni wọ́n ní gbogbo ẹ̀yà ara tí ń bẹ lára ọkùnrin báyìí náà ní ń bẹ lára rẹ̀. Èyí ló fi mú wọn tí wọ́n fi gbé e sí apá ibi tí àwọn tí tó wà ní ọgbà tún àṣe títọkùnrin tó wà. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí àṣírí kan ló mà tún ti padà wá tú o wípé wọ́n ti gbé kúrò ní Ìkòyí, wọ́n ti padà gbé lọ sí ilé ńlá o. Bobrisky ní àní ọ̀sẹ̀ òpin ọ̀sẹ̀ tó kọjá yìí gan ni wọ́n sọ pé wọ́n rárá nírun oníbò kẹ́lẹ́ báyìí ni wọ́n gbé Bobrisky lọ sí ilé ńlá ìyẹn Kirikiri. Àmọ́ àṣírí padà tún pé Kirikiri báyìí òun ni bọ́ọ̀bù ni ó ti ń lọ ń bọ̀bù ló ń bọ̀bù ń bẹ̀ báyìí o. Oṣù 6 yóò pé pérépéré. Ẹ jẹ́ ẹ sì fún yín níròyìn tó jọ bẹ́ẹ̀ ní ohun tó ṣẹlẹ̀ ní àná. Wọ́n ti fún ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Cubana Chief Priest tí wọ́n gbé ní ìjẹta tí wọ́n wọ́ lọ sí ilé ẹjọ́ lánàá. Ilé ẹjọ́ ti sọ wípé kí wọ́n lọ gba owó ńtọ̀nà rẹ̀, kí owó ńtọ̀nà rẹ̀ tí ó tó mílíọ̀nù 10, ₦10 million. Òun náà ni wọ́n ní kí lórí ẹjọ́ èyí náà bákan náà ni ọ̀rọ̀ yìí ó ń rúgbó bọ̀ o, kó má lọ di wípé ó di yam pẹpẹ scatter scatter. Ẹ jẹ́ kí èmi ó sọ nítorí káwa kàròyìn ni a mọ̀ nípa òfin ẹ̀já filẹ̀ bẹ́ẹ̀. Lórí àwọn tí wọ́n ń pè fún ìdásílẹ̀ Yorùbá Nation, Ẹ wá gbọ́, wọ́n ní ìyà ó jẹ yín. Ẹ wá gbọ́ o, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ wípé a kì í fìyàn jójà àwòdì kó mọ́ lè gbẹ́dìyẹ, a sì lè tẹ́yìn káka wa máa fọwọ́ bò ó. Òun ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló máa ṣe kí ni o, ló ń sọ àyà sókè lówó pé ẹ èmi gangan báyìí lọkùnrin, èmi náà sì ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bẹ̀rẹ̀ sí ní ṣèkìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n pè fún ìdásílẹ̀ àwọn ẹ̀yà kan tàbí ìkejì. Kódà kò tẹ́ ẹ̀ sọ wípé àwọn Yorùbá Nation nìkan ṣo, ó ní èyí tẹ́ ẹ̀ ń pè fún pé kí àwọn ẹ̀yà kan kó dúró, káwọn ẹ̀yà kan kó dúró, ìyà ó jẹ yín o, ìyà ó jẹ yín gidi gan, ìyà jẹ yín gidi gan. Bọ́lá Ahmed Tinubu ló ń sọ, kì í ṣèmi mò ń sọ bẹ́ẹ̀. Ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò ó, ìṣèjọba tí ń bẹ lórí àléfà yìí wípé oníkálukú wa, gbogbo wa náà la mọ ibi tí ìṣòro tó ti ń bá dojúkọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò tó jẹ́ bíi ìdojúkọ ńlá, wípé orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni ó dẹ̀ tún ti ń rí wípé ó ti ń fẹsẹ̀ múlẹ̀ dáadáa, nítorí pé àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti ń ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ló ń ṣe ìkìlọ̀ yìí ó fún gbogbo àwọn tí wọ́n pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè kan yìí ó, níwájú ẹni tí ó jẹ́ aṣáájú àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re nígbà tí ó ń gbà á lálejò, èèyàn kan nínú àwọn tí ó jẹ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ọ̀hún náà ni tó ń gbà á lálejò ní òpin ọ̀sẹ̀ ní àná òde òní yìí ní ọ́fíìsì rẹ̀ yìí tó wà nílùú Àbújá, látàrí ìkọlù eléyìí tó ṣẹlẹ̀ ní òpin ọ̀sẹ̀ ní ìlú Ọ̀yọ́. Ibẹ̀ ló ti sọ wípé gbogbo àwọn agbésùmọ̀mí gan wípé wọn tẹ̀ ẹ́ sílẹ̀, pé wọ́n ti ń gbìyànjú àti máa ti ọwọ́ ọmọ wọn àti máa tì í baṣọ. Ẹni tó tún ti fìgbà kan jẹ́ akọ̀wé gbogbogbò fún orílẹ̀-èdè Nàìjíríà yìí tẹ́lẹ̀ tó jẹ́ Ọba Olúfàlàyé, òun náà ló wá ń gbóṣùbà káre fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, fún gbogbo àwọn ipa ribiribi eléyìí tí ó ń ṣe, àti wípé nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí lánàá òde ni wọ́n sọ wípé bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe ìgboyà tí Bọ́lá Ahmed Tinubu tó ní láti lè wá kìlọ̀ fún àwọn wọ̀nyí wípé ìgboyà tó dáa òun náà ni. Ẹ wò ó, kó ní kálukú kó tọwọ́ ọmọ ìbá sọ. Àwọn àgbà ló máa sọ pé bí kinní kan ò bá tí ì ṣe kinní kan, kinní kan ò ní wá. Ìyà tí ó ń jẹ tó ń jolóńgbò, bó bá ní sùúrù, tó bá pẹ́ bó bá yá, yóò máa pa èkúté ilé. Kò ń ṣe gbogbo ẹ̀ náà la fi wàdùwàdù ṣe. Tá a bá fi wàdùwàdù ṣe, á dogun, á dìjà, á dọ̀tẹ̀. Nígbà ó bá wá dogun tán, ṣé àwa tá à ń pè fógun yìí, ǹjẹ́ a lè dúró tá a lè fi ojú winá ogun? Orílẹ̀-èdè Ukraine àti orílẹ̀-èdè Russia ni wọ́n máa mọ ibi tí àwọn kù sí báyìí, tí wọ́n sì máa wá máa dìde, pàápàá jùlọ orílẹ̀-èdè Ukraine, wọ́n mọ ibi tí ara wọn tó kù sí báyìí. Àní rógun lórílẹ̀-èdè Nàìjíríà yìí, gbogbo ẹ̀ á tù wá lára láṣẹ Elédùmarè. A ní rí jù báyìí lọ ní àárọ̀ òní yìí lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀. Tó bá tún di ọ̀la, á tún máa pàdé lórí àkọ́tún ètò yìí. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, ìlẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n lòun yẹn ń pè mí, ọmọ ara kìnìún mi màjọ méjì ọmọ ẹrú nísìnyí, ẹ̀kọ́ kì í sì yàn títí dìgbà náà, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.